Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ẹ ṣé àríànúgbà, àdúpẹ́ torí àríànúgbà o, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ wọ Ọlọ́run ọba dániwáyé, adánimọ̀gbàgbé, awánitán, arínitán, bàbá mímọ́, bàbá àgbà, bàbá nílé, bàbá lóko, bíborí ọlá, bíborí ògo. Ìwọ ni bónílé tó lé, bọ́lọ́dẹ̀dẹ̀ tọ́ dẹ̀dẹ̀. Ìwọ ló ń bó níyẹ̀wù dé yẹ̀wù tó ń bá tún yẹ̀wù ṣe. Ìwọ lọ́ba dánidáni, ìwọ lọ́ba mọ́nímọ́ní, ìwọ lọ́ba tó dára, ìwọ ló gágágá, ìwọ ló tó sìn, ìwọ ló tó kẹ́, ìwọ ló tó fún ni. Ìwọ ló dá wa tó dá wa sílé ayé, ìwọ ló mọ̀ wá tó mọ̀ wá, ìwọ ló ní èémí inú gbogbo wa pátápátá. Àmọ́ sọ pé ẹ ṣé o, àmọ́ sọ pé ẹ ṣé o lọ́wọ́ wọ Ọlọ́run Olódùmarè, torí pé kí ni tá a bá tiẹ̀ sọ pé ká mọ̀ ká ní méní méjì, ẹ̀yin aráalé, ẹ rí i pé ọ̀rọ̀ èmi àti yín ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹnu ọpẹ́ wò sí nìkan láṣẹ Èdùmàrè. Ẹ kú lébà làǹkàrà lé ẹ̀rọ wá làǹkérọ̀nà ẹ̀kọ́ àti làǹkẹ́ni tá a ti rí tó tó jẹ́ mẹ́ta. Ẹ kú lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tí ojú ọjọ́ bá ń sọ lọ́dọ̀ títí yín. Bó lójú ọjọ́ ṣe rí, ẹ̀dùn òdùn bí ṣàlàáfíà lẹ́wà. Mo lérò pé mo bá yín láyà tàlàáfíà torí ẹ ti rí mi tán. Ayàtàlàáfíà lèmi náà wà. Inú mi ti ẹ̀ dùn láti tún bá yín pàdé lónìí. Ẹ ṣe wá rí lónìí yìí lórí ètò Àkìrìkáyé. Ó yẹ kẹ́ mọ̀ pé lórí ètò Àkìrìkáyé, èmi bí mo ṣe máa ń gbé wá fún yín báyìí, mo wá tún ti kó wá bí ìṣe mi. Olúwaṣeyìí tún ti rù dé típà mo fi kó dé, mo rú kalẹ̀ báyìí níbi ìyanrìn. Ètò ti tòní yìí yóò mọ̀ sweet o, ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ṣé rí ètò tòní, lábala lábala ni mo kó wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, abala àkọ́kọ́ òun gangan ni ìwúre. Nǹkan tó bá ti jù àdúrà lọ, èmi kẹ̀ ẹ̀ ní bá mi ń bẹ̀. Àdúrà yìí ni, bẹ́ẹ̀ ni, àdúrà ni, torí kò sí nǹkan tá àdúrà ò lè ṣe. Nǹkan tó da wọn ló fàdúrà, èyí tí ó kù díẹ̀ káàtó náà wọ́n sọ pé ó fàdúrà, àdúrà ni. Nígbà tá a bá ti lọ sí abala àwúre, láti abala àwúre á wà yà sí abala Yorùbá níbi tá a ti mọ̀ kẹ́kọ̀ọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Ǹjẹ́ Yorùbá lẹ́yìn? Nígbà tá a bá dá abala ẹ mọ̀ dáhùn fúnra ara yín. Tá a bá kúrò lábala Yorùbá ni mí, ẹ̀yin ará lé, àwa máa lọ sábala tèmi nífẹ̀ẹ́ sí jù, abala tó kan èmi. Ẹ̀rí mo ṣe ń ṣakọ iyún, abala iṣẹ́ oríran mi. Táwa tiẹ̀ lálejò mi ti tòní, irú iṣẹ́ oríran mi wo lálejò mi? Ẹ wo, ẹ jókòó síbi tẹ́ ẹ wọn àwọn ẹ mọ̀ yín kú ń bẹ̀. Bóyá àwọn ọ̀rẹ́ yín ò wá tí jókòó tì yín, àbáwọn alábàágbé yín, ẹ tí pé ìyàwó àti àwọn ọmọ yín, àbí ẹ sì pọkọ yín, ó jẹ́ yíyá ẹ pè wọ́n, torí ètò ti tòní yìí. Ẹ̀yin ará lé, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ń fún yín lófo. Ètò ti tòní yóò máa dùn, I mean, ó máa sweet, ẹ máa like ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yẹ́ ṣàlọ́pọ̀ wọn. Tá a bá ti kúrò ní abala iṣẹ́ oríran mi, ẹ mọ̀ pé mi ò ní káàdì ètò ńlẹ̀. Èmi àmọ́ gbára wa nímọ̀ràn, torí ìmọ̀ràn ní kókó. Yẹ ká mọ bára wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká mọ gbára wa nímọ̀ràn. Á wà lọ bu omi ọgbọ́n mu. Omi ọgbọ́n tá a bá ti bù mu, òun gangan ni ó wá parí ètò tí a mọ̀ fi káàdì ètò ńlẹ̀. Àmẹ́yìn ara lé, ká tó kán lu agbami ètò, ká tó wọnú ètò lọ, ẹ jẹ́ ká lọ sí abala àwúre. Ẹ má yín kò ń bẹ̀, à ń padà bọ̀.
Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Ifá níbẹ̀ erin bá jí, kéni ó mọ kó lù gbó. Erin jí, erin lòun ó kó lù gbó. Wọ́n ní ó mọ̀ fọwọ́ wájú kásá. Ifá ní ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni yìí mọ́ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Wọ́n ní bẹ́ẹ̀ fọ́n bá jí, kó mọ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun ò kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ fẹsẹ̀ yìí sọ́pọ̀ òlò.
Ojúmọ́ ni kí ni àìkí ni òsùn kẹ́ni ó mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbọ̀nrín bá jí kó mọ̀ kí sàn-sàn ọdẹ, àgbọ̀nrín jí àgbọ̀nrín lóhùn ò kí sàn-sàn ọdẹ, wọ́n ní ó mọ̀ fara kẹ́fọ́n ọdẹ. Ojúmọ́ ni kí ni àìkí ni òsùn kẹ́ni mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bí agbé bá jí kábí ó mọ̀ kó lókun, agbé jí agbé lòun kó lókun, wọ́n ní ó mọ̀ lè dáró márò rẹ mọ́. Wọ́n ní bálùkù bá jí kó mọ̀ kó lù ọ̀sà, àlùkò jí àlùkò lóhùn òkò lù ọ̀sà, wọ́n ní ó mọ̀ lè lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní bódìdẹrẹ́ bá jí kó mọ̀ kó lù wá àtẹ, odídẹrẹ́ jí odídẹrẹ́ lòun òkò lù wá àtẹ, wọ́n ní ó mọ̀ lè tìrẹ díẹ̀ bípo. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n kẹ́ni ó mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n wá níbẹ̀ erin bá jí kéni ó mọ̀ kó lù gbó, erin wá jí erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ̀ ní ọlá kún ọlá, Ifá jẹ́ ká lọ́lá kún ọlá wa. Wọ́n níbẹ̀ ẹ̀fọ̀n bá ti jí kó mọ̀ kó lù ọ̀dàn, ẹ̀fọ̀n jí ẹ̀fọ̀n lòun kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ níyì mọ́ yìí, ó ní wọ́n ní bágbọ̀nrín bá jí kó mọ̀ kí sànsàn ọdẹ, àgbọ̀nrín wá jẹ́ àgbọ̀nrín lòun kí sànsàn ọdẹ, wọ́n ní ó mọ̀ gbógbógbó kí làrí ó mọ̀ parẹ́. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbé bá jí kó mọ̀ kó lókun, agbé wá jí agbé lòun kó lókun, wọ́n ní ó mọ̀ dáró márò rẹ kó mọ̀ dúdú pẹrẹpẹrẹ. Olódùmarè gbára ó ta bá ń dá ní ẹ jẹ́ kó mọ̀ má sọ. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bọ́ọ̀lù kò bá ti jí kó mọ̀ kó lù ọ̀sà, àlùkò jí àlùkò lóhùn kó lù ọ̀sà, wọ́n ní ó mọ̀ lọ́sùn mọ́sùn rẹ, wọ́n ní ó dì lọ́sùn Ọlọ́run. Olódùmarè ẹ̀ mọ́ bá wà ní ẹwà jẹ́. Ojúmọ́ ni kíni àìkíni òsùn kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bódìdẹrẹ́ bá ti jí kó mọ̀ kó lù wá àtẹ, odídẹrẹ́ wá jí odídẹrẹ́ lòun kó lù wá àtẹ, wọ́n ní ó mọ̀ tìrẹ díẹ̀ epo kó mọ̀ bẹ́ sẹsẹsẹ. Àwọn ló wá kí fáfó lòun gbé jísọ wọn bí inú Àgbọnnìrègún. Ifá èrè ajé làwa ń wà làwa èrí olùgbò, Ifá rere wá fún wa olóńgbò, èrè àyà làwa ń wà làwa èrí Ifá olóńgbò, Ifá rere wá fún wa olóńgbò, Ifá lórí ire ọkọ làwa ń wà làwa eré olóńgbò, Ifá rere wá fún wa olóńgbò, èrè ilé kíkọ́ làwa ń wà làwa eré olóńgbò, Ifá rere wá fún wa olóńgbò, èrè ẹ̀sìn làwa ń wà làwa eré Ifá olóńgbò, Ifá rere wá fún wa olóńgbò, èrè gbogbo làwa ń wà làwa èrè olóńgbò, Ifá rere wá fún wa olóńgbò. Olódùmarè yóò lóore wa wá fún wa, yóò jẹ́ kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo oore kan ìkejì tó ń dun orí kọ̀ọ̀kan wa lọ́kàn, Olódùmarè yóò fi tó wa lọ́wọ́, yóò jẹ́ kí ọkàn wa kó balẹ̀, yóò jẹ́ kí ire wa yóò jẹ́ kó tálẹ̀ di ọ̀run. Gbogbo ìtẹ́wà wí ayé bá ti ń wí, òun lẹ̀ ìgbà ọ̀run ó gbà, bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ lolódùmarè yóò jẹ́ kó ṣẹ, ọ̀nà wa ó là, ọ̀nà wa ó ṣí. Ifá ní tó ní tó lúwo tùfẹ́ tó jùgbọ̀nà àwọn ọmọ gbígbé òṣèta lágòdì bàbá rúgbó aborí kó lọ sọ́jà èjìgbòrò mẹ́kùn lóṣó lòun olùsọ ńlájò lòun lajẹ́. Ó nítorí àṣẹ lòun fi ṣe ń lọ ìgbà tóun fún láì lásogún, òun wí fúròkò èrò kó sọgbọ̀n, òun fẹ́ yásọ àádọ́ta, bírí òun ọjà, bírí òun òmú, òun fẹnu balẹ̀, òun mọ̀ kí tantan, bàbá ọ̀ká kú, ọ̀ká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹ̀rẹ̀ tàn bàbá kò dùn afẹ́kò, olókùn kórè rọ̀rùn, ìròsùn oko, ìfòǹjẹrẹ owó sùn lọ́nà, ire wa ò ní sùn lọ́nà, ọkàn wa yóò balẹ̀. Nígbà tí Ifá ní lékèlékè òye dúdú, àgbè dúdú wọn a máa yẹ́yin funfun, àgbìgbò abìfò rágàjìgì lẹ́gàn, ẹyẹ ní sápá gbọ̀n gbọ̀n, adébáfúntẹ̀lá àròpè tí ó toko là wálé, tèmi ti tán tèmi ti sẹ́ o, mo ti gburu wó lóko, tèmi tẹ̀lá àròkọ ọmọ awúsì ẹ àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní àárín òkè òkun, Olódùmarè yóò jẹ́ kí wọ́n kórè oko délé o. Orí kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ti ń ṣe àmọ́ àṣeyè ni yóò mọ̀ jẹ́ fún wa, a ó kéré oko, a ó kó délé o, ọkàn wa yóò balẹ̀, ọ̀nà wa yóò là, ire wa yóò tó wa lọ́wọ́. Gbogbo òre kan ire èjì tá a sú lónìí, bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè yóò ṣẹ, yóò ṣẹ mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Gbogbo òwúre tí wọ́n ti ṣe fún wa yóò ṣẹ mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ẹ̀ torí pé àdúrà náà ni ọ̀rọ̀ wa gbà, yóò ṣẹ ò ṣẹ. Wọ́n mọ̀ sọ yí pé àdúrà sì dájú èpè lọ, ọlọ́mọjà rogun èpè. Ẹ̀yin ará lé, kí wàá ló kù báyìí? Ó yá, ẹ já lọ kẹ́kọ̀ọ́ lábala Yorùbá ni mí, níbi tá a ti ń kọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Ìjẹ́ Yorùbá lẹ́yìn nígbà tá a bá dábàá ẹ ẹ̀yin gan ẹ̀ mọ̀ dáhùn fúnra ara yín, ẹ má yín kùn bẹ̀, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí àgbẹ̀ ó bá làwọn aláhùn aró. Balùkò yóò làwọn aláhùn oṣù, bí lékelèké ó làwọn afẹ́ fún kọ́ra. Torí bá ń fọ́ ni wá ní ẹ lọ pọ̀ oníṣègùn wá, bí odò bá kún wá ní ẹ rèé pòmùwẹ̀. Bó bá jẹ́ ti kinní yìí, kinní wa ni kò sẹ́ni tí ó gbà kàtà lọ́wọ́ akitì, ta ló jẹ́ gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Bó bá jẹ́ ti ká ṣètò tó yanrantí, ká ṣe kinní ọ̀hún kò dùn mọ̀ràn ìmọ̀ràn bíi kinní oge. Ẹgbẹ́ náà wá, ẹgbẹ́ tùpà wá, ẹ mọ̀ bọ̀ wá wòran ta wá níbi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà níbí ní Kaftan TV Yorùbá, ìkànnì tó nàkàn nípa ìkànnì tí Olódùmarè ti dá lọ́lá ni. N ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ jánu bọ̀ bí ẹ̀rọ atani. Ìbà lónìí, orí mi àfiré ìbẹ́gùn lé ìbọ̀ sàjà ìbólúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣì bàbá ẹnu. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà Ọlọ́run ọba mi àgbà tí ṣohun gbogbo nígbàkúùgbà, kábíyèsí ọba tí pàlálẹ́ tí jí lójúmọmọ, alápá rẹ́bìrẹ́bì àràwò tí wọlé èkú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba mi tí sọyẹ́ tí sòrú àṣẹ yóò wúlò lódùmarè ọba. Bó bá wù ó lè pé kòjò rọ̀, bó bá sì fẹ́ ó lè pé kò dá dàtà ló jẹ́ bí bàbá pọ́n tó bá ṣe àfòpè èèyàn ní bá wọn pé òṣòlódùmarè ọba, kábíyèsí Olódùmarè. Tó o ṣèbí bí òkò tó la ṣe tá nígbà tá à ń tàtà pèsè lórí ètò nígbà tó kọjá, ṣùgbọ́n kábíyèsí Ọlọ́run ọba ló jẹ́ kókò tó wá jẹ lónìí àtúríra láyọ̀ àtàláfíà. Èmi rèé, ẹ̀yin náà rèé lórí ètò yín, ètò wa Àkìrìkáyé lábala Yorùbá ni mí. Omígúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yóò máa fìkàrà fọrin Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná ilé ètò ìjà ládùúgbò gbogbo lógun tó Ìbàdàn kúrè ibi olè gbé jàre olówó Ìbàdàn mọ́jàmọ́jà. Ẹ wò ó, n ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ jánu bọ̀ bí ẹ̀rọ atani. Ẹ káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń ṣe lórí ètò yìí kò yí padà ní ìkànnì yìí. Òun láti máa ń pabì tá a sì máa ń yàbìdún, láti máa ń ṣàlàyé bí ikú ṣe pa tí ọ̀bẹ sì bẹ́, láti máa ń mú àwọn ọ̀rọ̀ kan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí àṣàlẹ̀ kóòtù òjíire bí náà ni. Ẹni tó bá rú wa lójú kájọ yànnà náà, bóyá àsámọ̀ kan ni, bóyá òwe kan ni, bóyá ìpèdè kan ni, bóyá ìtàn kan ni, bóyá ìlú kan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká ṣàlè mọ̀ dára wa lẹ́kọ̀ọ́ kí ìgbèrú àti ìdàgbà sókè kó lè máa dé bá èdè, àṣà, ìṣe àti orírun Yorùbá lápapọ̀. Yorùbá sì rèé, òkè àgbà báyìí báyìí, torí òkè òkè báyìí òun lẹ̀ mú un rú sí. Tó kí la fẹ́ gbéyẹ̀wò lónìí? Ìpèdè kan wà, òwe kan wà tí àwọn èèyàn máa ń ṣì í sọ. Ẹ̀ mú lè sọ pé ìpèdè ni. Wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn ayọ̀ àdá sí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, wọ́n ní kò tó wọn ayọ̀ àdá sí. Ìpèdè yìí ó ní ọwọ́ kan jànmọ́ tí ò fẹ́ lọ tó nínú ńlá ṣe wá wò wípé ká gbé wọ́rí ètò Yorùbá ni mí lónìí, ká ṣàlàyé ẹ̀, ká yànnàná bó ṣe rí àti bó ṣe yẹ kó máa rí gangan. Yorùbá wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye ìjìnlẹ̀ tá a fi máa ń ṣàlàyé àwọn ìpèdè tàbí àwọn òwe nínú ìgbàgbọ́ àti àṣà wa. Tí Yorùbá bá sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á yọ àdá sí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé fẹyín gé. Ìtì ọ̀gẹ̀dẹ̀ Kò ṣeé fi agada ọwọ́ bẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ò le lóòótọ́, bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ó ṣe nǹkan tó lágbára lọ títí, ṣùgbọ́n àdá náà làá sì fi bẹ́ẹ̀. Ntí Yorùbá wa ń sọ gangan nínú ìpèdè yìí tó yẹ, tó tọ̀nà, tó bójúmu nínú ìpèdè yìí, ohun gangan nìyí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó wọn á lọ àdá sí, lọ àdá tàbí pọ́n àdá sí. Pé ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá, ẹ mọ báwọn bàbá wa ti máa ń pọ́n àdá lórí ọlọ. Tádàá bá kú tí wọ́n pọ́n tàbí tí wọ́n lọ̀ ọ́, a lè sọ pé lọ̀ ọ́, a lè sọ pé pọ́n, nǹkan kan náà, iṣẹ́ kan náà náà jọ ń jẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yìí, kò tó wọn á pọ́n àdá sí tàbí kò tó wọn á lọ àdá sí. Yálà o àdá kú, yálà o àdá mú, bá a bá débi ìtì ọ̀gẹ̀dẹ̀, bá a bá sọ àdá sí, yóò gé e. Kò ní dandan ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá kó mú yanranyanran bíi pé a fẹ́ gé igi gẹdú, tàbí kó mú yanranyanran bíi wípé a fẹ́ gégi ìrókò. Àdá ó mú o kò mú, ó lè gé ìtì ọ̀gẹ̀dẹ̀. Òun náà ṣe máa ń sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó wọn á lọ àdá sí, kì í ṣe pé kò tó wọn á yọ àdá sí. A lè fi ọwọ́ gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a lè fẹyín gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a sì lè mọ bá ìtì ọ̀gẹ̀dẹ̀ wàyà àjàkadì lóko, àdá náà la fi gé e. Ṣùgbọ́n kò tó dandan, kò lè pé ká ṣẹ̀ṣẹ̀ máa yọ, ká ṣẹ̀ṣẹ̀ máa lọ àdá tàbí ká máa pọ́n àdá sí ọ̀rọ̀ tí ọ̀gẹ̀dẹ̀. Tí Yorùbá bá wá sọ ìpèdè náà tí wọ́n ń gbìyànjú àti sọ ni pé ọ̀rọ̀ yìí ò le tó kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ́ mọ̀ pé lórí ẹbí, kẹ́ ẹ mọ̀ pé mọ́gàjí, kẹ́ ẹ mọ̀ pé lọ́balọ́ba, kẹ́ ẹ mọ̀ ṣèbí ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kónú ẹ̀ náà kò dá lápá, a lè yanjú ọ̀rọ̀ ẹ̀ láàrin ara wa. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn á lọ àdá sí. Ó ti yé yín. Ẹ mọ́ bá wọn sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á yọ àdá sí mọ́. Ẹ mọ́ sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á lọ àdá sí tàbí kò tó wọn á pọ́n àdá sí. Tẹ bá wá rẹ́ni tó ń gbìyànjú tó ń sọ bẹ́ẹ̀, ẹ wí fún wọn pé bẹ́ẹ̀ kọ́, ẹ má bá wọn jà, ẹ má bá wọn jà, ẹ kàn pè wọ́n ṣàkíyèsí ni. Tó tẹ́ ẹ bá wá ní ìbéèrè tàbí àfikún lórí ọ̀rọ̀ yìí, tàbí ó ní ọ̀rọ̀ kan tó ń jà ròdòròdò lọ́kàn ọkùn yín wípé kájọ gbé yẹ̀wò lórí abala Yorùbá ni mí lórí ètò Àkèrèkáyé, àwọn nọ́mbà yìí tó ń lọ yìí, ẹ lè máa tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, kájọ yànnà náà, kájọ gbé yẹ̀wò. Tó a máa bẹ ọ̀bẹ níbẹ̀sùn àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwò ẹ̀ ń bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan là ní débá. Ìpé ìpéjú ńlá láfìlà mọ́dèmọ́gẹ̀ báyìí, ìpé ìpéjú ńlá láfìlà bá a bá bọ́jú tá a bọ́nu àgbọ̀nsalẹ̀ là á parí ẹ̀ sí títí dọ̀gbà míì ọjọ́ rẹ. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Yorùbá ni mí, ẹ̀yin ńkọ́?
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Mo lérò wípé ẹ ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ní abala Yorùbá ni mí. Ẹ ti rí nǹkan téèyàn ò bá kúkú mọ̀ báyìí, èèyàn ń gbọ́n jùlọ, àmọ́ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ náà ni. Èmi wá ti bọ́ ságbala tèmi nífẹ̀ẹ́ sí, abala tí mo fẹ́ràn jù, abala tẹ̀yìn tèmi nílé tẹ̀ ń dúró dé iyún, abala iṣẹ́ oríran mi. Táwa làlejò mi? Tá làlejò tèmi lénìí? Ta ni mo gbé wá? Ẹ̀yin ará lé, ẹ̀ lé wait. Hey, tẹ́ bá rẹ́ni tí mo gbé wá, wọ́n fine. Ah, ẹ̀yin ará ilé, tí mo bá sọ pé èèyàn fine, ẹ mọ̀ pé mi lè fún yín lófo. Olúwaṣeyìí fún mi ò lè fún yín lófo. Bẹ́ẹ̀ ni, ẹja ńlá tiẹ̀ làwọ̀ mi gbé lónìí. Iṣẹ́ wo gan-an ni ṣé oríran mi àlejò mi? Èmi ò ní sọ o, ẹ̀ ní gbọ́ lẹ́nu mi. Ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mo ta. Ẹ jẹ́ kálejò mi gangan kí wọ́n ṣàfihàn ara wọn. Ẹ káàbọ̀, àlejò mi.
Ẹ káàsán.
Ah, ah, hey, mo rí yín nígbà tẹ́ kọ́kọ́ wọlé agbára mi, mo pé, ah, damn, Damn! Ah, ẹ fine, Ọlọ́run parí iṣẹ́ sí yín lá. Èmi náà wá sọ pé God when kémi náà lè fine báyìí. Ẹ káàbọ̀ sí ilé agbára, ẹ sì káàbọ̀ sórí ètò Àkìríkáyé ní abala iṣẹ́ oríran mi. Ẹ ṣé wá tiẹ̀ rí, mo fẹ́ kẹ́ bá ń kí àwọn aráalé, ẹ sì dákọ yín, àmọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe gangan ni mo fẹ́ kẹ́ fi kí wọn, ẹ wà dákọ yín.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Adébáyọ̀ Promise Moses, tí gbogbo èèyàn mọ̀ sí Promise Melody.
Promise Melody. Ẹ mo sọ wípé nǹkan tẹ̀ ń ṣeun, ẹ kọ́kọ́ fi já wọn sí i, ẹ jẹ́ kí wọ́n mọ bí ṣe ń lọ.
Ó dá lótú. Gbogbo gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ti mọ̀, olórin ni mí. Máa fi orin mi kí gbogbo ará ilé. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ọmọ aráyé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ọmọ aráyé ìbá ti kẹ́rù mi ìdànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Ẹ mà ṣe o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ẹ ṣé olóòtú.
Ẹ̀yin ará lè yìn sọ, ṣé yìí wí fún yín pé ṣe yìí fún mi no dulling moment lórí ètò Akirikáyé, no dulling moment. Ẹ̀yin ará lé, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ṣáà ti jókòó síbi tẹ́ ẹ wà àwọn ò kẹ́sì mọ́ yín ikú o. Ètò sì tó níyì gbogbo kan sí yóò dùn, yóò sweet lórí làrìnrìn. Ẹ kúkú jẹ́rìí mi nà. Ẹ káàbọ̀ àlejò mi.
Ẹ ṣé olóòtú.
Ẹ fún ìlàsán, ohun yín tó ń dùn.
Olóòtú, àdúpẹ́.
Ó mọ̀ lágbára o, ọlọ́mọ mọ̀ ń dá àwọn kan tán o, ó ga o. Iyún ni wípé iṣẹ́ orin gangan ni iṣẹ́ oríran yín.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀, àmọ́ bí mo ṣe wà yìí, èmi náà ń kọrin o. Ah, àwọn aráalé gan lè jẹ́rìí sí i. Tí n bá bẹ̀rẹ̀ sí ní kọrin níbi tá a dúró, mò ń kọrin, àmọ́ orin ò sọ̀nà mi, kì í ṣe iṣẹ́ oríran mi. Iṣẹ́ oríran mi ti yín ni. Ṣé ẹ rí orin tí tẹ̀ǹtì ẹ̀ ń kọ yìí, tí a bá wá tẹ̀ sọ yìí pé ká wò ó gangan, ṣe mọ̀ pé a ní àwọn èèyàn tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè kọrin, bí mo ṣe sọ náà pé èmi náà ń gbìyànjú tí ilé bá dá tí wọ́n ráwọn èèyàn mọ́ tí ó kọrin, èmi náà ń gbìyànjú.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Àmọ́ irú ẹ̀yin báyìí, báwo gan lẹ ṣe mọ̀ wípé orin gangan ni iṣẹ́ oríran yín?
Ẹ ṣé olóòtú. Láti ìgbà èwe mi wá, mo ti fẹ́ràn orin kíkọ. Láti ìgbà èwe mi wá, nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí gbogbo wa mọ̀ sí primary school, mo pẹ̀lú àwọn ẹgbẹ́ akọrin ní school ńgbà yẹn, like choir band tó jẹ́ school yẹn, mo pẹ̀lú wọn. Nígbà tí mo yẹ tún dé secondary school, mo tún ní àǹfààní láti darapọ̀ mọ́ wọn. Nígbà tí mo tún dé iléèwé gíga tí gbogbo ayé mọ̀ sí university, mo tún ní àǹfààní. Lóòótọ́ ní ẹ mọ̀ pé níléèwé gíga, oríṣiríṣi èrò a máa pọ̀ ńbẹ̀. Àmọ́ mi ò ní àǹfààní láti darapọ̀ mọ́ any association tó la orin lọ ní iléèwé.
Nínú ọgbà.
Àmọ́ mo láǹfààní àti darapọ̀ mọ́ church, ilé ìjọsìn kan ní ìlú tí mo ti kẹ́kọ̀ọ́. Mo láǹfààní àti darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀. So ibẹ̀ ni mo pẹ̀lú àwọn choir band, mo tún pẹ̀lú youth choir. Bó ṣe rí nìyẹn.
Àti bẹ́ẹ̀ ni.
Àti bẹ́ẹ̀ ni mo ti mọ̀ pé torí iṣẹ́ orin jẹ́ tó bá wù mí kí n kọrin, téèyàn bá gbà kí n kọrin, á dàbí ẹni pé nǹkan sọnù lágọ̀ọ́ ara mi.
Tí wọ́n bá fún yín láyè
Táwọn bá fún mi láyè láti kọrin ní time tó wù mí láti kọrin yẹn, á dàbí ẹni pé nǹkan ti sọnù, pé ẹ̀yà ara mi ò pé. Àmọ́ tí n bá ti kọ́, ara tù mí.
yóò Balẹ̀. Ìyẹn ni pé bí mo sọ pé kẹ́ tiẹ̀ kọ́kọ́ fi orin kí àwọn ará ilé, inú yín gan dùn aró. Ah, mo dúpẹ́.
Inú mi dùn, olóòtú, torí mo fẹ́ràn orin.
Mo dúpẹ́. Ara ti tu àlejò mi. Ẹ̀ ìyẹn náà da. Ẹ ń sọ nípa àwọn iléèwé, tá a bá tẹ̀ sọ yìí pé ká mú un láti ìbẹ̀rẹ̀, àwọn iléèwé gbọ̀ngàn ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ àti títí di àkókò tá a wà yìí?
Ẹ ṣe olóòtú. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nígbà tí mo wà ní kékeré, mo láǹfààní àti lọ sí iléèwé kan tí gbogbo ayé mọ̀ sí St John Anglican Primary School tó wà nílùú Ondo wa yìí. Bí mo yẹ dá àwọn tó bá gbọ́ orúkọ yẹn, wọ́n ti mọ ibi tó wà.
Tó wà.
Ìlú Ondo wa yìí ló wà. Nígbà tó tún yá, Tí mo fẹ́ lọ sí iléèwé girama tí gbogbo wa mọ̀ sí secondary school, mo láǹfààní àti lọ sí Holy Trinity Grammar School nílùú Ondo wa yìí bákan náà.
Bákan náà.
Àmọ́ ńgbà tó kù díẹ̀ kì í ṣe tán tá fẹ́ ṣe ìdánwò tá gbé wa lọ sí iléèwé gíga, bó ṣe ní mo láǹfààní àti lọ sílùú Èkó. Ìgbà tí mo dé ìlú Èkó, mo ṣe exam yẹn ní Dadeyo High School. Ibẹ̀ mo ti ṣe BSS 3. Mo ṣe lára SS3 mi níbẹ̀.
Níbẹ̀.
So ibẹ̀ mo parí sí. So ńgbà tí mo parí ní SS3 yẹn, mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́. Ẹ̀wọ̀n pé tọ́mọ iléèwé bá ṣetán ní iléèwé girama, a ní àǹfààní láti ṣiṣẹ́ pẹ́pẹ́ kó di pé wọ́n máa fún ní admission. Nígbà tó wáyá, mo gbéra kúrò nílùú Ondo pátápátá. Bọ́ngbà tó tún yá, orí tún dá mi padà sí ìlú abínibí mi tí mo ṣe exam. Mo ti kọ́kọ́ ṣe àwọn JAMB kan tó jẹ́ pé kò lọ dáadáa, àmọ́ nígbà tó Ọlọ́run máa gbàkóso, mo ṣe JAMB, mo ṣe exam oríṣiríṣi, wọ́n mú mi ní iléèwé Adékúnlé Ajásin University. Ibẹ̀ mo ti ṣe tán.
Kí ni ṣé orin náà ni ẹ lọ kọ́ ní iléèwé òun, bíi wípé course tẹ́ ṣe, ṣé orin náà ni ó bá lọ àbí kò tiẹ̀ bórin lọ rárá?
Ó wù mí torí kí n tó lọ síbẹ̀, mo ti sọ pé ìlú Èkó mo ti fẹ́ kàwé, pé ìlú Èkó mo ti fẹ́ lọ sí iléèwé gíga.
Gíga.
Àmọ́ nígbà tí mo ṣe àwọn one or two things tí kò bọ́ sí, ìgbà tí mo wá rí opportunity tán fún mi lá admission ní another course ní iléèwé tí mo dárúkọ sẹ́yìn, ni mo wá kúrò pé kí n má jókòó sí, torí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tájọ bẹ̀rẹ̀ nígbà yẹn, wọ́n ti lọ léèwé.
Wọ́n ti lọ
Àwọn kò bí àwa bíi mẹ́rin tájọ rẹ̀ ń gbà yẹn táwọn wá admission nílùú Èkó. Ìgbà tán wá fún mi ní Adékúnlé Ajásin nílùú Àkùngbà, tán fún mi ní course yẹn, wọ́n pé òkè àwọn mo sọ pé mi ì ṣe. Àwọn aráalé mi wá fún mi nímọ̀ràn pé òkè, pé o ṣáà ní wà ń bí pé wo alágbájá wa, alágbájá ó ti lọ, ó ti lọ, ṣé ìwọ nìkan láwá kù sínú ilé ni? Mo wá ní òkè, mo wá ní àǹfààní àti lọ sí Adékúnlé Ajásin, mo study guidance and counseling.
Àwọn tí máa ń gbàyàn ní Ìmọ̀ràn.
Ní ìmọ̀ràn. Yes.
Ah, èmi gan bí mo wà yìí, mo nílò ìmọ̀ràn o, àmọ́ bóyá tá a bá ṣe tán lẹ́yìn ètò, ẹ gbà mí mọ̀ràn.
Sí wàhálà lótú.
Nǹkan tí tẹ́ ẹ ṣe náà ó dà àbí ó dífá fún olùkọ́ tí ń tata gúngún ni ọ̀nà kan òwò ọjà.
Ọ̀nà kan ọwọ́ ọjà. Iṣẹ́ olóòtú.
Ìyún náà dà. Ẹ dákọ̀ ìlú abínibí yín, ọmọ ìlú bo gan ni?
Ọmọ ìlú Oǹdó ni mí.
Ọmọ Oǹdó ni?
Ọmọ abínibí ìlú Oǹdó ni mí.
Ẹ jọ ọmọ Oǹdó o, tó àwọn ọkùnrin Oǹdó, ìmọ̀ pé àwọn ọmọkùnrin Oǹdó rẹwà tó báyìí.
Ẹ ṣé, olóòtú.
Ah, àdúpẹ́ tọ̀ wọ́n ní ọmọ Oǹdó ni àwọn ilé náà ni ẹwà ara létí wájà báyìí. Ẹ tá bá tiẹ̀ sọ pé ká mú láti ìbẹ̀rẹ̀, pé a fẹ́ túṣu désàlẹ̀ kòkò, pé ká wá kà á, á tó bíi ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ yìí? Ṣe mọ̀ pé ẹ ní ẹ̀ ń kọrin nígbà tẹ́ wà níléèwé, ẹ̀ ń kọrin nílé ìjọsìn, ẹ wà lára àwọn akọrin ìyún àwọn kwaya, àmọ́ ìgbà tẹ́ wá tiẹ̀ mú orin yìí lójú pálí, tẹ́ wò wípé nǹkan tí mo fẹ́ leléyìí gangan, àti báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀, àti bí ọdún mélòó lẹ ti bẹ̀rẹ̀?
Ẹ olóòtú, ẹ ṣe. Tá bá ní ká wò ó dáadáa, lóòótọ́ ńgbà tí mo wà nílé ìwé gíga, ẹ mọ̀ pé ńgbà yẹn kò jó ká ti kọrin inú church. Mi ò gbàgbọ́ pé èmi ti wò ó pé ńgbà tí mo ti lọ kẹ́kọ̀ọ́ nípa Nípa àwọn tí ń gba nímọ̀ràn.
àwọn tí ń gbani nímọ̀ràn.
Ẹ ṣé, olóòtú. Mo ti gbàgbọ́ nínú ọkàn mi pé kí n ṣe tán, kí n dẹ̀ máa ṣiṣẹ́ lórí nǹkan tí mo kẹ́kọ̀ọ́ lé lórí nílé ìwé. Àmọ́ nígbà tó kù díẹ̀ tí mo fẹ́ ṣe tán, mo pàdé ẹnìkan, ọ̀rẹ́ mi ni. Ó wá ń sọ fún mi pé mo lè ṣe. Ìgbà yẹn torí máa ń wò pé kí n tó ṣe kí ni, ó máa sọ fún mi pé mo lè ṣe. Mo ṣáà máa wò pé ṣé ó possible? Á ní ó possible, pé ó ṣe é ṣe, pé o lè ṣe. Nígbà tó wáyá tí a dẹ̀ bẹ̀rẹ̀, á ti tó bí ọdún ipasẹ̀ ọ̀rẹ́ mi yẹn la ṣe bẹ̀rẹ̀. Nígbà tó ní ká bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pé ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe, bóyá ká lọ kọrin ní birthday, á jẹ́ ọ̀gá, èmi á jẹ́ àtẹ̀lé. A ní àwọn obìnrin nínú bọ̀ nínú yàrá mi ní iléèwé nígbà yẹn, kò sí instrument tẹ́ máa wá débẹ̀, ohun èlò orin tẹ́ ní rí.
Tẹ́ẹ̀ní rí ń bẹ̀.
Mo ní gángan, mo ní guitar, mo ní keyboard àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sínú yàrá mi. Ó wá sọ fún mi pé tí èèyàn kan bá fẹ́ ṣe bóyá bíi party kékeré láàrin àdúgbò, bóyá Tí ó pọ̀, bóyá àárín ọmọdé, kì í ṣe pé a máa gbowó lọ́wọ́ o, bọ̀ pé káwọn èèyàn bá lè mọ̀ wá, sọ pé ẹ gbé wá, ẹ jẹ́ á ṣe fún yín.
tí ò pọ̀.
Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ọ̀fẹ́ ni ẹ ti fi kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Ọ̀fẹ́ la fi bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ la fi bẹ̀rẹ̀. Nígbà tó dé ìyá tá a bẹ̀rẹ̀, mo wá rí i pé ó ti ń jọra, ó ń jọra díẹ̀díẹ̀, ó ń jọra díẹ̀díẹ̀. Tó ní ká má parọ́, ká má parọ́ olóòtú, ọ̀rẹ́ mi tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó mọ̀ nípa orin dáadáa jù mí lọ. Ó mọ̀ nípa orin dáadáa jù mí lọ, torí pé kí ni, ẹ̀mọ̀pọ̀ Ọlọ́run fún wa lẹ́bùn jùra lọ.
Jura wa lọ, bẹ́ẹ̀ ni.
So kò sí téèyàn bá fẹ́ kọ́ṣẹ́ kan báyìí, ọwọ́ èèyàn kan lèèyàn á ti kọ́, èèyàn á ní ọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Kò látọjọ́ orí lọ o, ó lè jẹ́ ọ̀rẹ́ sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ní téèyàn jù lọ gan nígbà míì.
So ńgbà yẹn tá a dẹ̀ bẹ̀rẹ̀ pé ókè, ká máa kọrin birthday, ká máa kọrin ní ńgbà tó wáyá, ọ̀rẹ́ mi kan gba wedding, ká ṣáà ní bí ọdún bíi ká ní bí ọdún bíi 7 sẹ́yìn sìn, ká ní ọdún bíi 7 sẹ́yìn àbí 6, tá a bá ní ká kà dáadáa, láti lájọ bẹ̀rẹ̀, tájọ bẹ̀rẹ̀ sí ní ṣe. So ká ṣáà sọ pé ọdún 6 sọdún 7 bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Ni lẹ ti bẹ̀rẹ̀ Orin yìí ní ojú páálí.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ó kọ̀ wo gan lẹ sọ pé àwọn èèyàn mọ̀ yín sí, ìyẹn tó fẹ́ dàbí ó kọ̀ nagijẹ?
Ẹ orúkọ tí gbogbo ènìyàn mọ̀ mí sí ni Promise Melody.
Promise Melody.
Tẹ bá dé bí mi, tẹ bá sọ pé ẹ ń béèrè Promise, Wọ́n lè mọ̀ mọ̀ mí.
Wọ́n lè mọ̀ mọ̀. Tí wọ́n bá tí fi Melody sí.
Tẹ bọ́tà lè sọ pé Promise Melody ọmọ ìyá àdúrà, wọ́n ti mọ̀ pé èmi ni nílùú Oǹdó yìí àti agbègbè rẹ̀.
Promise Melody, bó ni ẹ ṣe kó pọ̀, ẹ wá tó fi ọmọ ìyá àdúrà, ṣé ìyún abẹ́rẹ́ ni ó wà ní àbí àsọpapọ̀? Bó lẹ ṣe wò pé ó kọ tí mo fẹ́ mọ jẹ́ leléyìí o?
Ẹ Promise Melody gangan ni stage name tí gbogbo ayé mọ̀ mí sí. Àmọ́ àwọn tó wá mọ̀ mí délédélé, àwọn tó mọ̀ mí délédélé ló ń pè mí ní ọmọ ìyá àdúrà, torí pé kí ni, ìyá àdúrà ni ìyá tó bí mi lọ́mọ. Wọ́n ní church. So gbogbo ẹ̀ wọ́n tó sọ pé, tó bá sọ pé Promise Melody, wọ́n á fi ọmọ ìyá àdúrà parí rẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Promise Melody, ọmọ ìyá àdúrà.
Melody.
Àmọ́ tí èmi bá fẹ́ pè yín, mo lè pè yín ní Promise Melody.
Melody.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ Melody náà ni. torí nǹkan ayọ̀ ni wọ́n sà ń pè ní Melody.
Àmín Ọlọ́run. Melody, Bẹ́ẹ̀ni.
Kò sì ní í dáwọ́ dúró nínú ayé wa ní àṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ẹ̀yin tá a bá wá tiẹ̀ sọ yìí pé iṣẹ́ orin yìí, ẹ sọ yìí pé ẹ ti mọ̀ ń kọrin ní, ẹ tiẹ̀ sọ pé ibi bóyá wọ́n fẹ́ ṣe ìnáwó kéńkélé báyìí ni ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, Láti bẹ̀rẹ̀.
Ìyẹn tó jẹ́ wípé ọ̀fẹ́ ni ó bá dé. Àmọ́ nísìnyí, torí ńgbà tá a ti kà á ní ení èjì, àhá, ìtì tó bí ọdún 6 sí 7 ọjọ́ náà ó tànà. Ìyún ọmọ téèyàn bá bí ń gbàngàn, kódà yín ti múra lé ọkọ gan báyìí. Ẹ̀hẹ́n. Ṣé àwọn nǹkan wo gan wá ni ẹ máa ń ṣe nínú iṣẹ́ orin yìí? Ṣé ibi ìgbéyàwó nìkan ni ẹ ti ń kọrin ni, àbí kò síbi tí wọ́n pè yín sí tẹ̀sí?
Ah, rárá olóòtú o, kò síbi tán pè wá sí táwa ò ní lọ o. Ẹ mọ̀ pé iṣẹ́ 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 ni, iṣẹ́ ni dẹ̀rí, ó lè gbé ni dé ibikíbi ní orílẹ̀-èdè ayé. Tó a sọ pé iṣẹ́ téèyàn bá ń ṣe, wọ́n lè bí irú iṣẹ́ mi ń sìn, iṣẹ́ orin ni. Tán bá pè mí níbi òkú àgbà pé kí wàá kọrin, a máa débẹ̀. Máa ń pè wá níbi ìgbéyàwó, a máa débẹ̀. Ìgbéyàwó tẹ̀ máa ń wáyé dáadáa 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 tá ti máa ń kọrin. Tán bá pè wá níbi ìgbéyàwó, a máa débẹ̀. Máa ń pè wá níbi ìṣílé, a máa débẹ̀. Gbogbo ibi tó bá ṣáà ti ń ṣe, tá ti ń ṣe àṣeyẹ tó jẹ́ Bẹ́ẹ̀ ni olóòtú.
tí Melody ti wà ń bẹ̀. Ni wọ́n lè pè Ẹ̀yin sí.
Ni wọ́n lè pè wá sí.
Ẹ̀yin ẹ dẹ̀ sọ wípé ọ̀rẹ́ yín o, ṣé ká sọ wípé ọ̀dọ̀ ọ̀rẹ́ yín gangan ni ẹ ti bẹ̀rẹ̀, àbí ọ̀dọ̀ ta gan ni, ta ló kọ́ yín iṣẹ́, àbí bò ni?
Ẹ olóòtú, kí n sọ pé ṣé rí ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, kò múṣẹ́ orin, kí n sọ pé èèyàn kan tó gbàgbọ́ nínú èèyàn kan tí ó gbàgbọ́ nínú ara ẹ̀.
Ìyẹn ni pé tó bá rí èèyàn kan tí ń ṣerú nǹkan tó mọ̀ ṣe, ó tẹ́ lọ́rùn, ó tọ́rú ẹni sọ́nà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, á fà mọ́ra. Àmọ́ tẹ́ bá sọ pé ó jẹ́ nǹkan bóyá kí n ó nífẹ̀ẹ́ orin lóòótọ́, àmọ́ ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó ní oríṣiríṣi ẹ̀bùn. Tó bá di ká pààyàn lẹ́rìn, ó ń gbìyànjú.
Ó ń gbìyànjú níbẹ̀ náà.
Tó bá di ká tẹ dùrù, keyboard tí gbogbo wa mọ̀ sí keyboard, ó ń gbìyànjú. Àmọ́ ohun tó mú lókùnkúndùn ni ká pààyàn lẹ́rìn, ká ṣe àwàdà. Àmọ́ iṣẹ́ orin yẹn, ó jẹ́ ẹ̀bùn tọ́lọ́run fún bọ̀, kò fi taratara fẹ́ràn iṣẹ́ orin.
Ẹ̀yin ará lé, ẹ ti gbọ́ bí àlejò mi bó ṣe ń rẹ́ yín sí, bẹ́ẹ̀ ṣe mọ̀ nípa àlejò mi. Ẹ wo, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀ tá a jọ sọ, àmọ́ ní báyìí náà, ẹ ti ẹ̀já kọ́kọ́ dókè lọ́nà ká lọ sẹ́mi mu. Ẹ má yí kò bẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, Ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin ará lé, orí ètò yín, ètò wa o, ètò Àkìrìkáyé, ní abala iṣẹ́ ríran mi, òun náà ni àwa àlejò mi àti ẹ̀ tí ń jọ ń sọ̀rọ̀ láti àárọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, kò sí problem, ẹ jókòó síbi tẹ̀wá yín. Bẹ́ẹ̀ ni, ẹ jókòó, ẹ̀yin náà sì bá nǹkan. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ sì pọ̀ tèmi àtàlejò mi tájọ mọ́ sọ. Báwa ṣe ń sọ bọ̀, àlejò mi, tí mo bá wá tiẹ̀ sọ wípé kàkà ní méní méjì láti bí ọdún bíi 7 sẹ́yìn tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, yóò ti tó bí àwo mélòó, ìyún ẹ̀yìn ábọ́ọ̀mù Mélòó tí ẹ ti ṣe látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Album. Ẹ ṣe, olóòtú. Ṣé rí, tó bá ń sọ̀rọ̀ nípa àwo album tẹ́ dárúkọ, àti ṣe àwo ó lágbára. Wọ́n ní mo ti gbàgbé báwọn Yorùbá ṣe ń pa òwe pé téèyàn kan tábà rẹ ní bálà.
Bẹ́ẹ̀ ni, àti làmọ́ ń nira.
Ẹ ṣe, olóòtú. Ní tábà ní lóòótọ́ yẹ kó ti tó bíi, tábà ní ká máa sọ lóòótọ́, yẹ kó tó àwo bíi méje àbí márùn tó yẹ kí n ti ṣe. Àmọ́ àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan wà ń bẹ̀ nípa ti owó àti nǹkan tó jọmọ́ towó bọ̀. Mo ti lórí ọ̀fẹ́ láti ṣe àwo méjì. Mo ti lórí ọ̀fẹ́ láti ṣe àwo méjì.
Kí ni orúkọ àwọn àwo?
Àwo tí mo kọ́ ṣe alákọ̀ọ́kọ́, Akiriṣore.
Ni ẹ pókọ rẹ̀.
Nílé tí alákọ̀ọ́kọ́ tí mo kọ́ ṣe.
tẹ́ kọ́kọ́ Ṣe.
Ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe, mo pè ní orúkọ, mo porúkọ rẹ̀ ní Àfinimọ̀nà.
Akiriṣore.
Bẹ́ẹ̀ ni,
Àfinimọ̀nà. Ah, ó kọ́ lọ́nà kábíyèsí. Ẹ wò sẹ́ rí Akiriṣore òun àti Àfinimọ̀nà òun, a sì ń padà bọ̀ lórí wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin mo wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé rí àwọn, kò sí bí èèyàn ò ṣe mọ̀ ṣiṣẹ́ láyé yìí tó jẹ́ wípé kò tiẹ̀ sí bí ọ̀nà gan bó ṣe ti lè straight bí àṣà àwọn eléèbó, tó jẹ́ pé ọ̀nà ó lọ tùnùn tùnùn ni, èèyàn sì mọ rí bí àwọn gègéle ibi tó kùtà wà.
Bẹ́ẹ̀ni, lóòótọ́.
Àwọn ìpèníjà wo, bí àwọn ìdojúkọ wo gan tiẹ̀ ni ẹ mọ́ ń bá pàdé, táwọn eléèbó ń pè ní challenges, Tẹ́ ẹ mọ́ ń bá pàdé nínú iṣẹ́ yìí?
Challenges. Ee, olóòtú, tá bá ní ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa challenges, àní lọ lẹ́nu.
Ilé oṣù, ilé ó mọ̀.
Àní lọ lẹ́nu. Ẹ̀rọ pé mo pòwe kan ká tó tẹ̀síwájú lẹ́kọ̀ọ́ pé tábà rẹ ní bálà, ọ̀là ò kì í yá. Àwọn oríṣiríṣi challenges, àmọ́ Ọlọ́run fi ẹnìkan ṣe bíi Áńgẹ́lì tì mí.
Áńgẹ́lì.
I think ẹ̀rọ pé téèyàn bá fẹ́ ṣe nǹkan, téèyàn bá ní nǹkan tá fọwọ́ sọ̀yà pé o lè ṣe, pé lọ ṣe, èèyàn ò ní fẹ́ ṣe. Nígbà tí mo ní inú iṣẹ́ wa yìí, challenges pọ̀, bóyá nípa towó, ká kọ́ bẹ̀rẹ̀ nípa towó yẹn. Ní especially nílùú Nàìjíríà wa ta wà yìí, téèyàn bá ti lórúkọ tó ti la gbogbo àgbáyé já, Bẹ́ẹ̀ ni, olóòtú, àwọn èèyàn máa ń rí ẹnìyẹn bí, wọ́n máa ń rí ẹnìyẹn bí ẹni tí ò mọ̀ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn ti mọ̀ dáadáa.
Bóyá bí àwọn iṣẹ́ kan wà báyìí tó yẹ kẹ́ ẹ gbà, bóyá bí fún àpẹẹrẹ, bí èèyàn kan fẹ́ ṣèyàwó, wọ́n á sọ pé, "Ah, gbé fún ẹni báyìí báyìí, gbé fún ẹni báyìí báyìí, jẹ́ ó ṣe." Àwọn client yìí lè máa béèrè pé, "Ok, mo a fẹ́ a máa gbé fún o, àmọ́ kó lọ send photos bóyá 11 stage tó ti kọrin."
Ìyún ibi tó ti kọrin lọ́nà
Kọrin lọ́nà 11 lọ́tọ̀ọ̀tọ̀, pé kó lọ mú wa, pé kó send ẹ̀, pé wọ́n fẹ́ wo live show ẹ̀. Kéèyàn dẹ̀ tó lè sọ pé ẹ̀rọ pé gẹ́gẹ́ bí ọmọdé tèmi jẹ́, kéèyàn tó sọ pé wọ́n fẹ́ kọrin ní ẹ̀rọ pé téèyàn bá dẹ̀ fẹ́ send irú kinní yẹn sí wọn, gbọ́dọ̀ jẹ́ quality quality.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó jẹ́ yí pé ó gbéra.
Bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n lè sọ pé yes, lóòótọ́ ni, bóyá bí ìnáwó àwọn lọ́balọ́ba, bí ìnáwó àwọn president, àwọn tá bá ṣe bẹ̀rẹ̀ bí eléyìí, wọ́n máa ń wà pé, "Ah, ẹ má jà gbé fún, ọmọdé ni. Ẹ má jà gbé fún, ó ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ má jà gbé fún, kò tí ì lórúkọ." Ẹlòmíì àwọn sọ pé kí lórúkọ ẹ̀, pé àwọn big artist wo ló ti bá ṣorin pọ̀, pé àwọn big artist wo, wọ́n lè sọ pé ṣó ti bá Ayéfẹ́lẹ́ kọrin, wọ́n lè sọ pé ṣé ẹ ti rí lórí stage Fẹ́mi Solar. Irú àwọn kìíní ó máa ń jẹ́ ká gbà mí èèyàn tí ó bá lọ́kàn máa wò pé bóyá kí n tẹ̀lé wáṣẹ́ mi ṣe, bí àwọn Bóyá iṣẹ́ tó yẹ kán gbé fún yín sìn, tẹ́tí rí láìlè pé ẹ̀yin ló yẹ kó gbaṣẹ́ yẹn, tẹ́yìn kan wá, gbogbo yẹn wọ́n ti lè agree o, bóyá nínú èèyàn méje wọ́n ti lè agree, kéèyàn kan wá sọ pé, "Ah, rárá, ẹja pè é ní báyìí báyìí." Ẹ mọ̀ pé irú kíní ẹ̀, nǹkan tẹ́ ti gbọ́kàn lé pé òkè mo máa gbaṣẹ́ ilé ọjọ́ báyìí báyìí, lẹ́yìn kan wá sọ pé a lè gbé fún ẹ mọ́ pé alágbájá báyìí, pé wọ́n sọ pé orúkọ ẹ ò tí láyé já.
Sọkọ lẹ fẹ́ fi kọrin ni ibo ohùn yìí, ṣé ẹ sì gbìyànjú àti kọrin fún wọn díẹ̀ wò, wọ́n gbóhùn yín o.
Ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, orúkọ là ń tà.
Ah, tí wọn bá fún yín láàyè kẹtì ẹ̀ kọrin torí eléyìí tẹ́ ẹ kọ gan bẹ́ẹ̀ ṣe wọlé o.
Orúkọ tẹ́ bá Ẹ ṣe lóòtú.
Kódà Ah, ó lágbára. Ẹ ṣe wá mọ̀ yìí pé kò sí ni irú ẹ̀ mọ̀ ń wáyé. Bí iṣẹ́ òun ó bá tiẹ̀ ṣe rí, kò sí ni èyí ò rí ìdojúkọ.
Olóòtú.
Àwọn àdojúkọ téèyàn sì ń bá pàdé náà kì í ṣe pé bóyá kí kéèyàn fi ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Irú àwọn àdojúkọ míì wà yóò jẹ́ kí èèyàn lè gbéra dáadáa, kéèyàn lè sọ pé, ah, kíní yìí o. Àdojúkọ míì èèyàn ò rí bí àkàsọ̀ sí nǹkan gíga míì ni ó máa dàbí stepping stone.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Bí kí n sọ́bà ń kó lè bá yí àwọn ará lé.
Bẹ́ẹ̀ni. Olóòtú, ẹ má bínú. Àdójúkọ tí mo lè sọ pé ó lágbára jù, tí mo lè sọ pé Tó lágbára jù yẹn lọ, ó ní pé ẹ̀rọ pé téèyàn bá lórúkọ, ká níbi télọ̀ kan tó lórúkọ ń sìn, ká ló bí télọ̀ gẹ́gẹ́ bí àkàwé, bí télọ̀ kan tó ti lórúkọ ń sìn, bí ó lè má mọ̀ṣẹ́ tó èèyàn kan tó tó wà nù kọ̀rọ̀ yàrá Tó bá wá débẹ̀, bóyá télọ̀ yẹn sọ pé eléyìí tó lórúkọ yẹn lè sọ pé aṣọ tẹ́ gbé wá yìí, kí n tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, ẹ máa fún mi ní 50,000 láparí ẹ̀.
Ìwé tó lágbára jù. ẹlòmíì tó jẹ́ pé inú kọ̀rọ̀ yàrá ní tí rántí ẹ̀.
Pé lórúkọ yẹn, wọn ní Wọn àti ẹ̀ ní bá jiyàn pé ok, but tó bá jẹ́ nǹkan tí ò tí lórúkọ, tó sọ pé ẹ lọ mú 20,000 wá àbí 15,000, pé ah, owó material tá parí iṣẹ́ yìí mọ́ tó 15,000, pé ok, ẹ mú 16,000 wá kí n lè rérè ₦1,000 lórí ẹ̀.
wọn ní náà.
Wọ́n sọ pé ẹ kí ni material ló fẹ́ parí ẹ̀, kí ni kan problem wa nìyẹn lórílẹ̀‐èdè tá a wà yìí. Wọ́n sọ pé ah, irọ́ o, pé kí ni kan. Àmọ́ tó bá jẹ́ àwọn tó ti lórúkọ yẹn dáadáa, wọ́n máa sọ pé ok, ó tó bẹ́ẹ̀, ẹ̀rí ibi tí ẹ̀rí àwọn irinṣẹ́ tó fẹ́ lónìí, bó tó bẹ́ẹ̀. So bó ṣe rí nínú iṣẹ́ wa náà nìyẹn. Bóyá iṣẹ́ tó yẹ kẹ́ gbà ní, tó yẹ kán gbé fún yín dáadáa, bóyá níbi 150,000, ṣùgbọ́n pẹ̀lú orúkọ yẹn, wọ́n lè sọ pé òkè kò tàjẹ́ bí ọmọ kékeré yẹn ni. Èèyàn kan lè sọ pé ah, ṣùgbọ́n ọmọ àbúrò mi ni, ẹ lọ gbé fún jọ, bóyá àgbà bóyá bíi 40,000 lọ́wọ́ yín. Wọ́n ti gbàgbé pé ní ₦40,000 yẹn, a máa gba irinṣẹ́ o.
Èèyàn náà sì tún lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni o, a máa gba irinṣẹ́ àwọn tó máa àwọn elégbè lẹ́yìn, a máa fún wọn lówó.
Wọ́n á gbowó tí wọ́n.
Àbí kò ní sèyàn tá a fi iṣẹ́ ẹ̀ lẹ̀ lọ ṣiṣẹ́ mi tí ò ní gbowó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti máa gbàgbé pé òkè ẹni ó máa san, ó máa ṣe nǹkan báyìí, ó máa ṣe nǹkan pé èèyàn tí lórúkọ yẹn, wọ́n sọ pé òkè, ẹja fún lówó kékeré jọ, ó máa ṣe. Ó máa ṣe yẹn. Téèyàn bá dẹ̀ sọ pé ok, mo gbà, ẹ mú 50,000 wá, wọ́n wá máa expect irinṣẹ́ téèyàn lò fún bóyá iṣẹ́ 150,000, wọ́n máa expect kéèyàn lò fún iṣẹ́ kí á wò pé kò ṣeé ṣe.
Iṣẹ́ títí wọn, Àbí o.
So, àdójúkọ tí mo lè sọ pé ó lágbára jù ní tó máa ń já ọ̀pọ̀lọpọ̀ lórin kulẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ wo ibi gbogbo tiẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ti sọ́nà pé tàbá pé ká wo tàwọn aránṣọ bó ṣe wà ń bẹ́ẹ̀, kódà àwọn tí ń tomi gẹ́sẹ̀ rí wọ́n ti parí gbogbo ọ̀rọ̀. Tẹ́ bá ń gbọ́ packaging là ń jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Packaging ni ẹni ìwọ̀n bá mọ̀ mọ̀ṣẹ́, ó tẹ́ wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tí wọ́n bá ṣáà ti rí ibi tó ṣe bẹ̀m̀bẹ̀, ibi tí ń taná yindínyindín, ó ti jẹ àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àmọ́ kò sí bí ó ṣe rí náà bí ó ṣe rí. Ṣe mọ̀ pé ọjọ́ kan náà wà tẹ́ sọ wípé, ah, Ọlọ́run o, iṣẹ́ orin yìí, orin yìí ṣe ah, àmọ̀jọ kọ́ ni, tó jẹ́ pé inú yín dùn lọ́jọ́ tó jẹ́ pé ẹ wò pé ah ah, ẹ̀yin náà rèé. Ṣé irú ọjọ́ ti wà?
Bẹ́ẹ̀ ni olóòtú. Bẹ́ẹ̀ ni olóòtú. Bóyá kí n sọ pé ọjọ́ tí mo lè sọ pé mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba jù pé ah, bẹ́ẹ̀ ni iṣẹ́ orin pè mí ní ọjọ́ tí mo ṣe second album mi, tí mo ṣe launching of my second album. Ọjọ́ yẹn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àwọn èèyàn tí mi ò expect, àwọn èèyàn ńláńlá ńlá tí mi ò expect, tó yẹ pé Tí mo ṣáà lọ fún wọn pé ẹ ṣáà gbà mí, expect pọ́n máa wá lọ́jọ́ yẹn, pé bí any amount tán bá tiẹ̀ rí kan tiẹ̀ fún mi.
tí ẹ lérò pé wọ́n á wá.
Àmọ́ nǹkan tó dùn mọ́ mi inú jù lọ́jọ́ yẹn ni pé kì í ṣe pé torí owó tán fún mi, àmọ́ torí pé mo wo nígbà tí mo wo ibi tí mo ti ṣe launching, olóòtú, tí mo jáde síta bí eléyìí, mo wò pé ṣé èmi náà mo tẹ́lẹ̀.
Ẹ̀yin náà ni wọ́n wá bá báyìí.
Mo wá wo àwọn èèyàn ńlá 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 ńlá. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń béèrè pé, wọ́n tún wá ń béèrè lọ́wọ́ mi lẹ́yìn pé báwo mo ṣe ṣe.
Bó ti mọ
Wọ́n ní báwo ni mo ṣe ṣe, mo á ní èmi kọ́ pé Ọlọ́run ni o.
Iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni olóòtú, ọjọ́ tí mo lè sọ pé inú mi dùn jù dáadáa lórí iṣẹ́ orin nìyẹn.
Tẹ wá wò yí pé ah, ìdí sí orin yìí àjọ ta tán.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Àtọ́jẹ́ mo ti sọ pé ah, nǹkan tó bá máa gbà la máa fún, nǹkan tó bá máa gbà la máa fún. Tó bá jẹ́ ká máa gbàdúrà ni a máa gbà, tó bá jẹ́ ká gbààwẹ̀ a máa gbà.
Ẹ̀yin náà ti rí i pé kì í ṣe pé àwọn àdojúkọ téèyàn bá ń bá pàdé ńgbà míì kí kéèyàn wá jẹ́ kí yín kó wá ríyàn mọ́lẹ̀, torí pé kò sí ọjọ́ kan náà wà tó jẹ́ pé inú yìí ò dùn fún nǹkan téèyàn ń ṣe. Tá a bá tiẹ̀ sọ yí pé káwọ́ ṣe tiẹ̀ ní iṣẹ́ mi tí ẹ̀ ń ṣe yàtọ̀ sí orin tẹ̀ ń kọ?
Bẹ́ẹ̀ ni olóòtú.
Iṣẹ́ wo?
Ẹ̀hún pé lórílẹ̀‐èdè wa yìí, téèyàn bá fẹ́ ṣe ohunkóhun, èèyàn gbúdọ̀ ní ohun kan tá fi gbà nídìí In case tí kan ò bá work, kí the other one work.
tó fi gbàǹdì.
Àmọ́ iṣẹ́ tí mo tún yàn láàyò tí mò ń ṣe, ó tún fẹ́ jọ mọ́ iṣẹ́ orin.
orin náà.
Iṣẹ́ orin tí mo yàn láàyò tí mò ń ṣe ni iṣẹ́ music production, bí àwọn tó ń ṣe orin síta fún àwọn artist, Fún àwọn èèyàn.
èèyàn. Iyún náà da gbogbo ẹ̀ ń lọ papọ̀ náà ni, ọ̀nà kan náà ni àwọn méjèèjì forí sọ.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ̀hẹ́n, àlejò mi, ṣé wàá rí i, mo mọ̀ ń bi àwọn gbogbo àlejò mi léèrè torí bí mo ṣe wáyé ń tayọ àyè mi o. Ní tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ báyìí, Olúwaṣèyí fún mi ò ní bá wọn jẹ́ ìsìfẹ́ kẹ́ parọ́. Ṣe ti gbéyàwó? Ẹ rò dáadáa kẹ́ tó dáhùn o, ẹ rò dáadáa o.
Olóòtú, ẹ ṣe. Gẹ́gẹ́ bí olórin kan tó sọ, ó ní ẹni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje. Ká má parọ́ olóòtú, mi ò tí gbéyàwó.
Ẹ ti gbéyàwó?
Mi ò tí gbéyàwó.
Ah! Ẹ̀yin ará lé, wọn ò tí gbéyàwó. Àlejò mi ò tí gbéyàwó. Àlejò mi tí wọ́n ń kọrin tí wọ́n fàìn, wọn ò tí gbéyàwó. Ó ti yé yín. Ẹ bá ṣe jọ mọ sọ, bá ṣe jọ mọ communicate. Wọn ò tí gbéyàwó, wọn lọ́nà sí. Mo bá ṣe ń sọ, ẹ mọ̀ já mi tó bá yẹ pé rọ ni o. Wọ́n ní ọ̀nà sí, ọ̀nà sí pé àyè wà. Wọn ò tí gbéyàwó. Ẹ rí bí wọ́n ṣe fàìn. Tó yẹ pé ẹ fẹ́ wọlé, ẹ mọ̀ wọ̀rí, mo wà lé fún yín, ẹ mọ̀ wọ̀rí, ẹ̀yẹn sáà ti rí mi yín sọ bẹ́ẹ̀ ṣe rí wọn torí wọn àbí ṣe bí ebi wọn lè wá.
Kò sí wàhálà olóòtú.
Ah! Hey! Àlejò mi ní ò sí wàhálà, àlejò mi ní ò sí wàhálà. Ìyàwó tó bá lè wọlé, kí wọ́n wọlé.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ah! Ìka ní ẹ wò, ẹ mọ̀ dá wọn lóhùn, ẹ mọ̀ dá wọn lóhùn, báwọn ọkùnrin ṣe mọ̀ ṣe nu. Ah, àlejò mi, inú mi ti ẹ̀ dùn pé mo pè yín.
Ẹ ṣé olóòtú.
Ẹ jẹ́ mi.
Ẹ ṣé.
Ẹ̀yin ṣé bí mo ti ń fọ̀rọ̀ bá yín sọ̀rọ̀ látàárọ̀, ah, ó ṣe bí kájọ mọ̀ sọ̀rọ̀ lọ́nà ni, àmọ́ ìjọba àkókò àkókò wọn mọ̀ sọ wípé kò sí ẹni tí tó rọ́jọ́ mú so lókun.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ̀yin ṣé wá ṣe mọ̀ pé ọ̀dọ́ ni yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ̀ sọ wípé olè báyìí ni ẹ̀yin sọ pé olè ni yín o. Ẹ̀hẹ̀n, òwe mò ń pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ sọ pé olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ẹ jẹ́, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn aráalé, kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n tí ì mọ iṣẹ́ tó ríran wọn, tó jẹ́ pé wọ́n tí ì mọ inú odó tí wọ́n dọ̀ ńlá sí. Mo fẹ́ kẹ́ ẹ bá ń gbà wọ́n mọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín. Ìmọ̀ràn mi fún gbogbo ọ̀dọ́ ni pé gbogbo ohun téèyàn bá fẹ́ràn lọ́kàn láti ṣe, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kíní yìí ó máa ń bọ́ sí ìrọ̀rùn fún, tó máa ń bọ́ sí ìrọ̀rùn láti ṣe ní gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe, ẹja fi ká tẹra mọ́ dáadáa. Ẹ ṣé olóòtú. Ká tẹra mọ́ nǹkan tó tá a bá rí i pé bóyá iṣẹ́ orin, bóyá iṣẹ́ tíátà, bóyá iṣẹ́ ẹni iṣẹ́ téèyàn bá mọ̀ pé iṣẹ́ oríran mi leléyìí, ẹ má jẹ́ àfi falẹ̀. Bóyá èèyàn ṣe kò bọ́ sí o, tó bá ṣàtàn pé téèyàn bá tàn pé ọkàn lóòótọ́ nǹkan tí mo ṣe yìí, ọkàn mi rọ̀ mọ́. Ṣẹgbọ́n lóòtú, kéèyàn ṣáà máa tẹra mọ́, kéèyàn máa tẹra mọ́. Tí ò bá bọ́ sí lẹ́nu tó pé téèyàn ti ń tẹra mọ́, ó máa bọ́ sí lọ́jọ́ kan lóòtú.
Yóò bọ́ sí lọ́jọ́ kan.
Bí ìyà yẹn bá pọ̀ títí tó bá yá, ìyà yẹn máa padà dẹ̀rín.
Bẹ́ẹ̀ ni. Àmọ̀ràn gidi ni. Ẹ wò bẹ́ẹ̀ ṣe sàn gan, kò lè yé àwọn aráalé. Èmi mo ti mú dání.
Mo ti hàn bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ẹ ṣé lótú.
Ẹ̀yin iṣẹ́ wa rí, ṣé mo pé àwọn iṣẹ́ kan wà mo ti gbàgbé kí n bí yín ni. Ẹlòmíì ò mọ̀ ṣiṣẹ́ báyìí, apá kan nínú ẹ̀ yóò mọ̀ fi gbàdúrà sọ́lọ́run ni pé, ah, ìwọ náà ẹlẹ́dàá mi, wọ́n mọ̀ jọ ọmọ mi ó ṣe irú iṣẹ́ yìí. Ìyún ni pé àwọn irú iṣẹ́ òun kò ṣe fi lé ọmọ lọ, àwọn irú iṣẹ́ òun kò ṣe fi yangàn láwùjọ.
Bẹ́ẹ̀ni lótú.
Nígbà tá a bá wá fẹ́ sọ nípa iṣẹ́ orin tẹ́yìn yàn láàyò tó jẹ́ iṣẹ́ oríran yín, ṣé ó ṣe fi yangàn láwùjọ? Ìyún àkọ́kọ́. Ṣé iṣẹ́ tí èèyàn lè fi lé ọmọ lọ ni pé, ah ah, ọmọ tọmọ mi bá fẹ́ ṣe irú iṣẹ́ yìí, mo fapá sí, mo fẹsẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni olóòtú, tá bá wo orílẹ̀-èdè wa ń sìn, tá bá wo orílẹ̀-èdè, iṣẹ́ orin jẹ́ nǹkan tó jẹ́ iṣẹ́ orin jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pàtàkì láàrin ìlú. Téèyàn bá tẹ́ bá wo àwọn èèyàn ńláńláńláńlá lórílẹ̀-èdè wa tó jẹ́ olórin, tẹ́ bá wo wọn, tẹ́ bá wo ìgbésí ayé wọn, kò séèyàn tí ò ní wú ọmọ ẹ̀ kó kọrin. Ká fi ṣàpẹẹrẹ bí Yínká Ayéfẹ́lẹ́ sìn, kò séèyàn tí ò fẹ́ dàbí Yínká Ayéfẹ́lẹ́. Kò sí tí Yínká Ayéfẹ́lẹ́ bá ń bọ̀ lóńdó lé ní báyìí, gbogbo èèyàn á ti máa retí pé à, olórin ń bọ̀. Tá bá tún wo àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bíi Fẹ́mi Solar, tó bá sọ pé ó ń bọ̀ níbì kan lóńdó báyìí, tó bá jẹ́ church ni, gẹ́gẹ́ bí àfiwé, bí church tán fẹ́ ṣe program kan, tán bá kó àwọn olórin téèyàn mọ̀ dáadáa síbẹ̀, ó possible kéré wọn máa pọ̀. Àmọ́ tán bá sọ pé lọ́la o, Tọ́pẹ́ Àlàbí ń bọ̀ lóńdó nínú ìjọ báyìí báyìí báyìí, láago báyìí báyìí, tó bá sọ pé aago 5, kó tó di aago 2, inú hall yẹn àbí ṣọ́ọ̀ṣì yẹn á ti kún.
Yóò ti kún.
Torí pé kí ni? Òkìkí. So iṣẹ́ orin jẹ́ iṣẹ́ téèyàn kan lè fi yangàn ní gbogbo ibi téèyàn bá lọ pé yes, olórin ni mí.
Tọ́ ṣe ti rí ọ̀rọ̀ ní àlejò mi tí ń sọ ní àtàárọ̀ báyìí. Ẹ ti rí iṣẹ́ oríran mi títí wọn tó jẹ́ wípé orin gangan ni wọ́n yàn láàyò. Ìjẹ́ yín náà tiẹ̀ ní iṣẹ́ oríran yín tó jẹ́ wípé ẹ lè fi sọ̀yà, tó jẹ́ wípé ẹ ti ń ṣe ní ọjọ́ náà ó tànà? Torí àlejò mi, tá a bá sọ pé ẹ̀yin náà ṣàgbọ́yé ọdún tí wọ́n sọ pé àwọn ti bẹ̀rẹ̀, tá a bá ní ká mọ̀ ká ní méní méjì, ilẹ̀ ti ta sí i. Bẹ́ẹ̀ ni ọjọ́ náà tànà, tó jẹ́ pé iṣẹ́ oríran yín títí yín náà ẹ ti ń ṣe é, ẹ lè fi kọ́ọ̀yàn, ẹ̀ ń kọ́ọ̀yàn bẹ́ẹ̀, ẹ lè fi sọ̀yà. Irúṣẹ́ wo tiẹ̀ ni? Ṣé aránṣọ ni? Ságbá bọ́ọ̀lù ni? Kò síṣẹ́ tí ò ń ṣiṣẹ́ oríran mi o. Àbáwọn tí wọ́n ń ya nǹkan, ẹ mọ tí wọ́n ń draw, oríṣiríṣi, tó jẹ́ pé ẹ̀yin náà wá ń wò pé, ah, mo fẹ́ káwọn èèyàn mọ̀ nípa nǹkan tí mò ń ṣe, mo fẹ́ fi ṣe oríran mi tí mò ń ṣe yìí, mo fẹ́ fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn náà tara mi náà kí wọ́n fi kẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bá àlejò mi ṣe wá lórí ètò lónìí, tẹ́yìn náà fẹ́ wá sórí ètò, ẹ kàn sí nọ́mbà tí lọ ní abẹ́ amóhùnmáwòrán yín. Ẹ á mọ bí ẹ ṣe débi bí, torí àmọ́ fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ tara wa, kí wọ́n mọ ti kẹ́kọ̀ọ́ náà ni. Àlejò mi, mo sọ yí pé ábọ̀mù yìí ń àfinimọ̀nà pé ń padà wá, mo sì ti débẹ̀ báyìí. Àwa tiẹ̀ ti fẹ́ káàdì ètò ńlẹ̀ báyìí torí ìjọba àkókò àròjọ mùsùlùkùn. Ẹ̀rí pé mi gan kọ, mo sọ mo máa ń kọrin.
Ẹ̀ ń gbìyànjú.
Àmọ́ tílé bá dá ni o.
Ẹ gbìyànjú olóòtú.
Tírú yín ò bá sí ń bẹ̀, táwọn èèyàn pọ̀ lé nírú wa yìí lè kọrin. Níbi àfinimọ̀nà, mo fẹ́ kẹ́ ẹ bá mi jáwọn èèyàn sí, ká fi ìyún ká mọ̀ fi káàdì ètò ńlẹ̀.
Nínú album Àfinimọ̀nà mi tí mo ṣetán láìpẹ́, olórin kan tí mo kọ́ ń bẹ̀ tó yẹ pé ó nìkan tó gbé orin yẹn wá, àbá máa sọ lọ́jọ́ mi, àwọn ọmọ ọkọrin yẹn. Bàbá, ọ̀rọ̀ mi máa fá mo ojú tó, kò yẹ kí bàbá mi jìyà kémi ọmọ tún gbé ìyà yìí tó wá fòpin sí ìyà láyé mi. Jésù, sùúrù mi, Ọlọ́run mi, jẹ́ kó lérè o. Bó ṣe lọ nìyẹn.
Bàbá
Ọ̀rọ̀ mi máa fá mo ojú tó.
Gẹ́ngẹ́ngẹ́, ẹ mọ̀ kọ́ lọ.
Kò yẹ kí bàbá mi jìyà kémi ọmọ tún gbé ìyà yìí tó wá fòpin sí ìyà láyé mi. Jésù, sùúrù mi, Ọlọ́run mi, jẹ́ kó lérè o, jẹ́ kó lérè, jẹ́ kó lérè, jẹ́ kó lérè, sùúrù mi máa lérè o. Bó ṣe lọ nìyẹn, olóòtú.
Ó máa lérè o.
Àmì Ọlọ́run. Ó máa lérè.
Ó ti lè Mo ń kọrin. ẹ̀yin ará ilé, Ẹ wo, orin dùn, ilé pamọ́ra mọ́.
Olóòtú, ẹ̀ ń gbìyànjú. Ẹ ṣé, olóòtú.
Ẹ kò ń sọrin nìkan mò ń kọ, mò tó ń jó ijó iná ni kí mọ̀ ti gbọ̀rìn ni ìtì mọ̀ jó. Èmi gan mo mọ̀ ń wò pé, ah, ọlọ́mọ ṣàánú mi, ijó iná ni. Ah, Yóò lérè.
Àmín Ọlọ́run.
Sùúrù yín yóò lérè láṣẹ Èdùmàrè.
Àmín o.
Ẹ ní ṣe lásán.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ wa rí iṣẹ́ tẹ̀yìn wá yàn láàyò yìí. Mo mọ̀ pé mo ní àwọn èròǹgbà kan tó jẹ́ wípé mo rò pé tó dàbí àfojúsùn yín pé ibi tí mo fẹ́ dé leléyìí, ìwọ Ọlọ́run ọba, ẹ̀ débẹ̀ o.
Àmín Ọlọ́run.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Àmín Ọlọ́run.
Àwọn orílẹ̀-èdè ńláńláńlá, àwọn ibi gíga tó jẹ́ wípé ẹ̀yin gan ẹ mọ̀ wípé ah, Melody, Promise Melody, sẹ́mi náà rèé.
Àmín o. Àmín o. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọlọ́ọ̀gbẹ́ yín débẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run.
Inú mi dùn pé mo pè yín.
Àmín. Ẹ ṣé, olóòtú.
Ẹ jẹ́ mi.
Ẹ ṣé.
Ìṣẹ́ wá rí, ohun yín yóò mọ̀ dùn ní o.
Àmín Ọlọ́run.
Kò ní kán o.
Àmín Ọlọ́run.
Ohun yóò mọ̀ dùn létí àwọn èèyàn ní láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín. Àmín.
Ẹ wá dágbére fún àwọn aráalé pé tọ̀, torí ìgbà tẹ́ dé ṣe mọ̀ pé sọ pé ẹ kúlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún wọn pé ó dàbọ̀, ẹ̀ sí lọ.
Ẹ gbogbo ẹ̀yin aráalé, mo kí yín o. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa látàárọ̀. Ẹ ṣé fún àkókò yín tẹ́ yọ̀ǹda. A tún mọ̀ kí yín, ó tún dọjọ́ míì. Ó dàbọ̀ o.
Ha! Ẹ̀yin aráalé, ẹ rí wípé ẹja ńlá ni mo gbé wá fún yín lónìí. Bí màá ṣe máa gbé wá fún yín nìyẹn ò. Bẹ́ẹ̀ ni, ìlérí ni, it's a promise. Mo promise yín, mi ní fún yín ní àwọn nǹkan tí màá máa gbé wá fún yín, àwọn àlejò mi tí màá máa gbé wá fún yín báyìí, àwọn confam tó jẹ́ wípé àwọn tí wọ́n pé wọ́n mọ̀ yìí pé iṣẹ́ oríran mi lélẹ́yìí, tó jẹ́ wípé kò ń ṣe pé ibi ló lé wọn débẹ̀. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà ní kó jẹ́ wípé iṣẹ́ oríran wọn ni àbí àwọn gangan ni wọ́n rán orí wọn. Kọ́ ló kúkú mọ̀ sánà wa. Ẹ mọ̀ pé mi ò ní káàdì ètò ńlẹ̀ lálàmọ́ gbàrà wà ní ìmọ̀ràn kí n tó wá tó mọ káàdì ètò ńlẹ̀ lónìí. Ó yá, ẹ já lọ bomi ọgbọ́n ti tòní mu. Ẹ má yí kó mẹ́, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Omi ọgbọ́n tòní rèé. Ọmọbìnrin kan wà, méjì péré ni àwọn òbí ẹ̀ bí. Òun ni ẹ̀gbọ́n nígbà tó ní àbúrò. Àwọn òbí yìí, bó tilẹ̀ jẹ́ pé wọn ò là, wọn ò là ni, ṣùgbọ́n wọn ò ṣagbe, wọn ò yó, ebi ò pa wọ́n. Ìwọ̀nba tí àwọn òbí yìí ní ni wọ́n fi ń tọ́jú àwọn ọmọ méjèèjì yìí. Wọ́n tọ́jú àwọn ọmọ méjì yìí. Èyí àbúrò wà, èyí ẹ̀gbọ́n wà ní iléèwé girama nígbà tí èyí ẹ̀gbọ́n wà ní iléèwé girama, nígbà tí èyí àbúrò wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣàṣeyọrí. Nígbà tẹ́gbọ́n jáde tó wọ iléèwé gíga ti yunifásitì, nígbà tó yá, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ní yunifásitì o, gẹ́gẹ́ bí irú ìdílé tó ti jáde àti irú èèyàn tí àwọn òbí ẹ̀ jẹ́, wọn ò ní agbára láti gba ilé síta. Wá jẹ́ pé inú iléèwé, ọgbà iléèwé ni àwọn ọmọ ní ọmọ náà ń gbé. Tẹ̀sí mọ̀ pé nínú ọgbà iléèwé, ní yàrá tó máa fún wọn, oríṣiríṣi ló máa wà ńbẹ̀. Ibi tá a ti rọ́mọ olówó àti máa rọ́mọ ẹni tálákà, ẹni tó kù díẹ̀ káàtó fún. Àwọn ọmọ tí wọn ò kọ́ àtèyí tá a kọ́ tí kò gba ẹ̀kọ́, ibẹ̀ náà ni a ti máa rí wọn. Tẹ̀sí mọ̀ pé inú ibi iléèwé náà láti máa mọ ọmọ tí a kọ́ tó tún túra ẹ̀kọ́. Nígbà tó yá, ọdún kìíní lọ gẹ́gẹ́ bí ọmọ tó ṣẹ̀ wọlé, ó ṣe dáadáa. Nígbà tó di ọdún kejì, bí mo ti ṣe sọ ṣáájú, àwọn òbí wọn ò là, wọn ò ṣagbe, wọn ò yó ni, ebi ò dẹ̀ pa wọ́n. Ìwọ̀nba tí wọ́n rí, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ. Nígbà tó yá tí àwọn ọmọ tọmọ yìí dára, tọmọ yìí rí bí àwọn tó wà ń bẹ̀ ṣe ń ṣe, lóòótọ́ oríṣiríṣi ló wà ń bẹ̀. Nígbà tọmọ sì ń lọ, ojoojúmọ́ ni àwọn òbí ẹ̀ máa ń fi fún ní àmọ̀ràn pé fojú sí ẹ̀kọ́ ẹ̀, fojú sí ẹ̀kọ́ ẹ̀, tó sì ń ṣèlérí fún wọn pé òun máa jẹ́ ọmọ dáadáa. Nígbà tó sì yá, nígbà tí ó délé ìwé, torí bí oníkálukú ṣe ń ṣe, nígbà tó di ọdún kìíní, ọdún kìíní lọ, ọdún kejì, tó rí bí àwọn èèyàn ẹ̀ ṣe ń ṣe, ló wá di pé àwọn òbí ẹ̀ ò mọ̀ ọ́ ṣe mọ́. Tó bá fún ní igbá, á ní kò tó. Tó bá fún ní àwo, á ní kò tó. Tó bá fún ní ìkòkò bàbá ìṣàsùn, á ní kò tó, nítorí pé ó ń rí àwọn nǹkan tí àwọn Ẹgbẹ́ ẹ̀ tó wà níbẹ̀, ó rí nǹkan tó ń kó wá. Kì í ṣe pé ebi ń pa ọmọ yìí o, ìwọ̀nba tó àwọn òbí ẹ̀ ní wọ́n ń fún. Nígbà tó yá, ó darapọ̀ mọ́ àwọn tó máa ń rin ìdè òru. Nígbà tó yá, wọ́n gbé fún bàbá àgbàlá, bàbá aláyé jayéjayé. Tí ọmọ yìí ò sì wá mọ̀ pé bàbá tó gbé òun fún, bàbá olóògùn owó ni. Nígbà tó yá, ọmọ yìí lọ. Nígbà tó máa padà wá, tó wá di bí ọjọ́ kẹta, wọ́n rí i pé wọ́n wá rí àwọn àjèjì nǹkan kan tó wá ń ṣẹlẹ̀ láti ara ọmọdébìnrin. Wọ́n wá rí ṣàkíyèsí pé ọmọdébìnrin ti wá rùn. Kí ló wá rùn? Nígbà tó yá, tó wá gbé lọlé, tó wá tẹsẹ̀ lébọn, wá rí i pé wọ́n ti lo ọmọbìnrin yìí ni. Ẹ wá jẹ́ àwò, ẹ já wo ọmọbìnrin, ẹ já wo àwọn tó ń wò, tó ń wo àwòkọ́ṣe wọn, tó fi torí nǹkan tí wọ́n ń ṣe, tó fi lọ ti ọrùn bọ ohun tí ò yẹ kó ti ọrùn bọ̀. Ohun tí mo fẹ́ kó yé wa ni pé ohun tí Táyé lè ṣe, Táyé àti Kẹ́hìndé la bí ní ọjọ́ kan. Ohun tí Táyé lè ṣe tó máa mú jẹ, Kẹ́hìndé lè ṣe kó gbabẹ̀ lọ. Ohun tí àwọn ọ̀rẹ́ ọmọbìnrin yìí ṣe tí wọ́n mú jẹ, òun lọmọbìnrin yìí ṣe tó jẹ́ pé ọjọ́ tó ṣe é gan ni ó kọ àgbákò irú àìsàn burúkú tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Kí ni mo wá fẹ́ sọ gan-an ní pàtó? Kí wá ní àmọ̀ràn tòní gan-an ní pàtó? Ìtẹ́lọ́rùn, ìtẹ́lọ́rùn. Bíbélì gan sọ, Bíbélì àwọn oníwèé mímọ́ sọ pé ìtẹ́lọ́rùn òun sùúrù, ó ní èrè ńlá ni. Nínú gbogbo tí a bá ní, nínú gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ á máa ní ìtẹ́lọ́rùn. Ọmọléèwé tọ́rán ẹ lọ léèwé, ohun tí àwọn òbí ẹ bá fún ẹ, ó ṣe jẹ́ ó tẹ́ ẹ lọ́rùn. Má wò yín, má wò ọ̀hún. Ìwọ ìyàwó ní ọ̀dẹ̀ ọkọ, ìwọ ìyàwó nílé ọkọ, nítorí pé o ti rí àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ ṣe, orí nǹkan tí ọkọ ọ̀rẹ́ ẹ, orí nǹkan tó ń fún ọ̀rẹ́ ẹ, títorí bẹ́ẹ̀ o sọ ọkọ ẹ̀dá aláìmọ̀ ṣe. O ní nǹkan tọkọ ẹ̀ ń fún ẹ tẹ́lẹ̀ tó jẹ́ pé tayọ̀tayọ̀ ló fi ń gbà ó. Nígbà tó ti rí pé nǹkan tí ọkọ ọ̀rẹ́ ẹ ń fún, tó ti rí pé ó ti yàtọ̀ sí tiẹ̀, ó wá di pé ọkọ ẹ̀ ò mọ̀ ṣe mọ́. Ó di tí baálé ẹ̀ bá gbé igbá, kò mọ̀ gbé mọ́. Tó bá gbé àwo, kò mọ̀ gbé mọ́. Kò wá sí nǹkan tí ọkọ ẹ̀ ṣe tó jẹ́ pé ó tẹ́ ẹ lọ́rùn. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo tí a bá ń ṣe, nínú ohun gbogbo tí a bá ní. Ẹ jẹ́ á ní ìtẹ́lọ́rùn ká sì ní sùúrù, nítorí pé sùúrù tí a rí yìí, ó lè pẹ́ o, ṣùgbọ́n ẹni tó bá ní sùúrù, èrè ń bọ̀. Kò sẹ́ni tó ní sùúrù tí ò ní jèrè lẹ́yìn ẹ̀. Sùúrù tó ní yìí, kò sẹ́ni tó ní sùúrù tó jẹ́ pé kò sí nǹkan tí a lè fi sùúrù ṣe, kò sí nǹkan tí a lè fi sùúrù ṣe, ó sì máa padà jọjú. Bí ò tó lénìí, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Ohun tí ò tó lónìí, ohun tó rí lónìí, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Ohun ọba tí wọ́n ń fún ẹ, jẹ́ kó rọra tẹ́ ẹ lọ́rùn. Ìwọ ọmọléèwé, ìwọ aya ní ọ̀dẹ̀ ọkọ, ìwọ baálé pàápàá, ohun tí ìyàwó ẹ bá ṣe fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Kì í ṣe pé oníyàwó ńlé, ìyàwó tó fẹ́ sílé tó ní pé òun ló dáa jù nígbà tó ṣì bá ní Ṣàngó Òde o. Nígbà tó jẹ́ pé ìwọ ló lògbó tán, ó wá ní ìyàwó ẹ, kì ìyàwó ẹ ò ṣe rí mọ́ ẹ, ìyàwó ẹ ò ṣe pá igbá, ìyàwó ẹ ò ṣàwo, ìyàwó ẹ ò ṣe kòkó bàbá àṣàsùn. Ṣebí ìwọ náà lórí kó o tó fẹ́, ṣebí ìwọ náà ló sọ ọ́ di bó ṣe dà yìí. Ìfẹ́ tó fi wọ̀n sí láti bẹ̀rẹ̀ wá, ó ṣe jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, kẹjọ máa lògbé sí ayé yín. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo tí a bá ń ṣe. Àmọ̀ràn mi tèmi, gbogbo tí a bá ń ṣe nínú ìwà wa, nínú gbogbo ìṣesí wa ní àwùjọ, nínú ohun gbogbo tí a bá ní, ẹ jẹ́ á máa ní ìtẹ́lọ́rùn, nítorí ìtẹ́lọ́rùn òun sùúrù báyìí, èrè ńlá ni. Tó ẹ ṣé tí ẹ ti darapọ̀ mọ́ wa ní abala omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé ní orí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n. Orúkọ mi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́ ọmọ Ògúndùlù. Ẹ máa yáṣẹ́.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Mo lérò pé ẹ ti bomi ọgbọ́n ti tòní mu. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì kan nínú abala omi ọgbọ́n ti tòní. Ṣe rí gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ á máa ṣe kí ni, Ká máa kẹ́kọ̀ọ́. Tí wọ́n bá ń gbà wá nímọ̀ràn, ẹja mọ̀ mú un lò, torí ẹnìkan báyìí kò jọ àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Àkìrìkáyé. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Títí di ìgbà míì tí màá tún máa pàdé, tátùjọ́ máa pàdé lórí ètò yìí, àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.